Dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. I've been struggling, struggling tí mò ń làkàkà, ṣùgbọ́n bá mo ti wọnú Yorùbá Gidi báyìí, in fact, everything yàtọ̀ ní life mi. Mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore, mo mọ̀ ọ́ lóore. I'm now a proud owner of Marwa Kẹ̀kẹ́ Napep.
Yes.
So I'm very grateful o. Ẹ ṣé o, mo dúpẹ́ o.
Mo ń fi àsìkò yìí kí yín pé ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV. Àwa náà ni a ké sí yín pé kẹ́ ẹ wá wo àwọn fídíò wa. Ṣé ẹ rántí ọkùnrin kan tó wá bá wa tó ṣàlàyé ìyà tó jẹ òun lágọ̀ọ́ ọlọ́pàá àti lọ́gbà ẹ̀wọ̀n?
Ṣe wọ́n pa títí wọ́n pa obìnrin lójú mi bí, wọ́n pa obìnrin mẹ́fà, wọ́n dà pa ẹni tí wọ́n pa ní ojú 70 something ṣá. Nígbà tí mo wà ń bẹ̀ yẹn, at least wọ́n pa èèyàn 75 ní gbogbo àwọn tí wọ́n pa, because I was 10 years and mo lò on death row kó tó di pọ́n tí wọ́n commute mi sí life imprisonment.
Tó ṣàlàyé bí òun ṣe jìyà lọ́gbà ẹ̀wọ̀n fún ọdún 27, 27 years, tí wọ́n fi òun sínú ìgbèkùn lórí ẹ̀ṣẹ̀ tóun ò mọ nǹkan kan pa ẹ̀, lórí ẹ̀ṣẹ̀ tóun ò ṣẹ̀. Ó jáde síta wá bá wa, a sì gbé wá fún yín. Mo ní kí n fàsìkò yìí ṣàlàyé fún yín pé lọ́wọ́lọ́wọ́ báyìí a ti wà nígboro ìlú Ìbàdàn láti ṣe gẹ́gẹ́ bí n tí Elédùmarè fi rán wa. Gbogbo ọpẹ́, gbogbo ògo, gbogbo ìfọ̀wọ̀ fún, gbogbo ìfìyìn fún Olúwa ni ó gbà á, èmi kọ́, ẹ̀yin kọ́, àwa kọ́. Gbogbo ìmoore, Olúwa mi ni ó gbà á, èmi kọ́, ẹ̀yin kọ́. Mr. Adékúnlé Sanusi Taiwo lónìí ni yóò di ẹni tó ń fúnra ẹ̀ níṣẹ́ tiẹ̀ táwọn èèyàn ń ṣiṣẹ́ fún tó sì ń pawó wọlé fún un, nítorí pé lónìí la ó ra kẹ̀kẹ́ márúwá kan fún wọn. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìde láti ràn wọ́n lọ́wọ́ láti fowó sínú account number wọn tá a fi síta. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn tọ́lọ́run fi sí lọ́kàn láti fi owó sínú àkáǹtì mi wípé kí n fi ràn wọ́n lọ́wọ́. Ẹ ṣeun tẹ́ ń fààyè gbọ́ Olódùmarè láti lò yín. Mo sì mọ rírì yín bí ẹ ti ń ti iṣẹ́ Olódùmarè lẹ́yìn. Iṣẹ́ adẹ́ẹ̀dá lẹ̀ ń tì lẹ́yìn, Èdùmàrè á sì máa tì yín lẹ́yìn. Owó yìí ẹ lè fi ṣe tó bá wù yín, òógùn ojú yín ni, ṣùgbọ́n ẹ wò ó pé ẹ fẹ́ pa ẹni tó wà nínú ẹkún lẹ́rìn-ín, ẹ fẹ́ jẹ́ kí ìgbésí ayé Mr. Adékúnlé Sanusi Taiwo kó yí padà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti lò nínú ọgbà ẹ̀wọ̀n. Ẹ farabalẹ̀, ẹ máa bá wa ká lọ bá ó ṣe mú Mr. Adékúnlé lọ síbi tí yóò ti gba ìwé tá ó sanwó fún iléeṣẹ́ tó ń ta kẹ̀kẹ́ márúwá lórúkọ ẹ̀, tí yóò sì di ẹni tó náà ní kẹ̀kẹ́ márúwá tí wọ́n á máa bá fi ṣiṣẹ́ pawó wọlé fún un.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ ṣé o, wọn ní gbòkú yín wálé o. Ojú rere àtàánú Ọlọ́run á máa bá yín gbé, ẹ kéré oko délé o. Ẹ̀yin ò ní rógun wàhálà, ìdààmú àti ìpọ́njú o.
Àmín o.
Ààbò Ọlọ́run á dájú lórí ẹ̀mí yín. Ọ̀dà owó ò ní dá yín.
Àmín.
Gbogbo tẹ́ bá ti ń dáwọ́lé á máa yọrí sí dáadáa ni.
Àmín o.
Lórúkọ Jésù, ojú rere àti àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀ o.
Àmín o.
Ìbùkún Ọlọ́run kò ní fi lé yín sílẹ̀.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ pọ̀, mo dúpẹ́ gan.
Àmín.
I'm very happy. Ọlọ́run á dẹ̀ múnú tí yín náà dùn, bẹ́ẹ̀ ṣe múnú mi dùn o.
Àmín o. Àmín o.
Títí kọ gbogbo àwọn kí Yorùbá Gidi, ààbò Ọlọ́run á dájú lórí yín.
Àmín, àmín.
Wọn ò ní jẹ́ nìkan kan yín gbé o. Àìsàn tẹ́ ò mọ̀dí kò ní gbé yín ṣánlẹ̀ o.
Àmín o.
Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
A dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣé o.
Àwọn náà tún ń bá láyọ̀yọ̀. Ẹ ṣé o, ọ̀gá mechanic. God bless you, God bless.
Òun gan tiẹ̀ sọ pé òun ṣetán láti kọ́ gígùn ẹ̀ tóun á máa lò ó láti fi ṣiṣẹ́ fúnra òun bó ṣe ń lò ó fóun náà. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mo mọ rírì ìfẹ́ tẹ́ ẹ ní sí mi, mo mọ rírì ìgbàgbọ́ tẹ́ ẹ ní sí ìkànnì Yorùbá Gidi TV. Mo sì mọ̀ wípé Èdùmàrè ò ní fi yín sílẹ̀. Ẹ ń ṣe é ní kọ̀kọ̀, Èdùmàrè á máa san padà fún yín ní gbangba. Mo mọ̀ ọ́ lóore. Ẹ ṣé o. Bá a bá gẹṣin nínú mi kò ní kọsẹ̀, nítorí mo rí èyí bí àṣeyọrí tuntun míì láti yí ìgbésí ayé ẹni tí wọ́n fi sẹ́wọ̀n padà sí rere. Èmi kọ́, ẹ̀yin kọ́, Èdùmàrè ló lògo. Ẹ ṣeun o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi.
Ẹ ti fi jà.
Mi ò kí o.
Délé ń wọ́n sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Bí mo délé ń wọ́n sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run lọ.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run lọ.
Ee, báyé ṣe tóbi tó.
Ayé sọ̀rọ̀ nípa rẹ̀.
Omi ṣe tóbi tó.
Omi sọ̀rọ̀ nípa rẹ̀.
Ojú ọ̀run fẹ̀ a ò rópin ẹ.
Ọ̀run sọ̀rọ̀ nípa rẹ̀.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Kó má sí o.
Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Kò má sí o, kò má sọ bàbí rẹ̀.
Kí ló dé tó gbé ga bàbá?
Nígbà tí ó ní iye èròjà tí ẹni mo tí mo ti
Láàárín ọjọ́ yẹn
Láwọn ìfọ̀nà wa yìí. Ó jẹ́ ẹgbẹ́ tó bàbá jẹ́.
Àwọn òbí mi ti ń bọ̀ torí pé a ti kó ti gba 2.5 billion máa bọ̀ kì í ṣọ̀yọ́ sí ìlú wa lọ. Torí wọ́n mo ti rí wọ́n bá ti ṣe survey.
Tó bá ti ó lè náà
Ṣé ẹ ní product mi yàtọ̀ sí TV ẹ̀? Èló ló?
Orúkọ rẹ̀ ga, ó ga jù tìyàn lọ. Ọlá rẹ̀ ga, ó ga jù tìyàn lọ. Orúkọ rẹ̀ ga, ó ga jù tìyàn lọ.
A máa fún yín lówó sí 2,600,000.
Nígbà tí ẹ̀rọ máa fi jáde báyìí, bá àti tó jáde, àti gbogbo náà, àti owó tá a ná sí, àti owó tó pè wá, lórí ẹ̀ tí a bá ní kí wọ́n máa já ọ̀dà mẹ́wàá wọlé báyìí. Wọ́n lè sọ báyìí tó bá fi jáde. Tí wọ́n rántí wọ́n dà.
Owó lẹ ti yẹ̀wò ń bẹ̀ tí
Ṣe nǹkan méjì lọ́wọ́. Àkọ́kọ́, ẹni tí wọ́n mọ̀ ẹ́ tó farabalẹ̀ nítorí pé lè ní ìjọba. Láàárọ̀ mi bẹ́ẹ̀ pé lẹ́yìn ìgbà tí ẹ ra kí ní ìjọba kò ṣeé rí mọ́. Nǹkan yìí nǹkan tuntun ni. Tí sábìsì ẹ̀ bá tó ẹjọ́ rẹ̀ ẹjọ́ rẹ̀ ẹjọ́ rẹ̀.
Ẹ̀lẹ́ o àràbà ríbi tí tó ní gbogbo ọlá. Kó má sí o.
Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Oníyanu Ọlọ́run kìkì ògo. Àfìgbà tó kó mi yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Ìwọ ló kó mi yọ nínú ewu ayé gbogbo. Ìwọ ló kó mi yọ nínú ogun èṣù gbogbo. Ìgbà tó tá gbógun dé mo bẹ̀rẹ̀ mo yẹ, ogun kọjá. Ìgbà tó tá gbógun dé mo bẹ̀rẹ̀ mo yẹ, ogun ti kó mi lọ. Ijó ti ń bàjó nílé olórí ìṣà o. Mo dúpẹ́ ogun ti ṣẹ́, mo yá.
Owó èrè lẹ́yìn pa o. Ẹ ní fi pawó ẹjọ́ o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ ní fi pa owó ẹjọ́. Kò ní mẹ̀jẹ̀ yín, kò ní mẹ̀jẹ̀ èèyàn. Àtẹ̀yìn àti gbogbo ẹ̀yin tẹ́ máa lò ó lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ bẹ́ẹ̀ bá jáde, ẹ máa wọlé. Ẹ ní lọ àjò alọ́ọ̀dẹ. Wọn à ní fi aṣọ dáímọ̀. Iṣẹ́ lẹ fẹ́ fi ṣe láti fi pawó wọlé. Yóò wá dirú, yóò dìgbà. Yóò di SUV, yóò di trailer, yóò di ilé-iṣẹ́ ńlá, yóò di transport company ní ńlá.
Iléeṣẹ́ agbénirìnrìn àjò, iléeṣẹ́ ńlá lágbára lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó rí. Lẹ́yìn tí wọ́n ń bá wọn yọ̀, ire ńlá ń bọ̀ fẹ́yìn náà. Ẹ̀yin lẹ mú àwọn ọmọ èmi. Ire wọn ń ṣojú yín. Bẹ́ẹ̀ ṣe ń bá wọn yọ̀, ire ńlá ń bọ̀ fẹ́yìn náà lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ogun tó ti ṣẹ́ nínú ayé sà, gbogbo ogun tó ti ṣẹ́ nínú ayé yín kò ní gbérí mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. So ẹ jẹ́ ká make transaction. Bàbá.
Sọlé mi dáraba tí ó ṣe wò. Sàpò kékeré mi di rẹpẹtẹ, Ọlọ́run jẹ́ òdì ní ńlá. Ọlọ́run ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ fà mí yọ sókè o. Ọwọ́ mi o, ọwọ́ mi rẹ̀ lókè yóò yọ jórí lọ. Ọba ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ fà mí yọ sókè o.
Pọ̀ lọ́wọ́ wọn pé wọ́n ṣeun o. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run lò fún Mr. Adékúnlé Sànúsí Táíwò, àánú Ọlọ́run kò ní fi ilé yín sílẹ̀. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. A mọ rírì ìnáwó sí yín, a mọ rírì ìyànṣe, a mọ rírì ojú àánú tẹ́ ẹ ní, a mọ rírì ẹ̀. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Gbogbo àdúrà tí wọ́n ń ṣe pátá bẹ́ẹ̀ ni yóò rí. A mọ̀ yín nítorí pé inú rere ni ẹ ń ṣe ní kọ̀kọ̀, Èdùmàrè á san fún yín ní gbangba. Ẹ ṣé púpọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn àti fún ìfẹ́ tẹ́ ní sí ìkànnì Yorùbá Gidi TV, fún ìfẹ́ àti ìgbàgbọ́ tẹ́ ní nínú mi tí mo fi ké gbàjarè wá nígbà táwọn ké gbàjarè wá bá wa, táwọn náà ké gbàjarè wá bá wa, àti gbogbo àwọn tó ń ké gbàjarè wá bá wa tẹ̀ náwó sí ìdílé yín, ilé iṣẹ́ yín, ohun gbogbo tó jẹ́ ti yín á máa tẹ̀síwájú. Rìsíìtì yẹn rèé. Orúkọ tó wà ńbẹ̀. Torúkọ yín ló wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ni, Sanusi Táíwò Adékúnlé.
Sanusi Táíwò Adékúnlé ẹ̀
Òun ni.
Glory be to God.
Hallelujah.
Dúpẹ́ fọ́lọ́run, àfọ̀gbẹ́ fọ́lọ́run. Wọ́n gẹṣin nínú mi kò lè kọsẹ̀. Ṣe ni inú mi ń dùn sí púpọ̀ fún àǹfààní yìí àti oore ọ̀fẹ́ yìí. Báwo ló ṣe rí lára yín sà?
In fact, I'm very grateful. I'm very grateful. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ dìde ìrànlọ́wọ́ yìí lórúkọ Jésù. Iná ò ní tán wo yín, ọ̀dà owó ò ní dá iná o. Ẹ ní rí wàhálà ní ayé yín, ààbò Ọlọ́run á dájú lórí yín. Inú mi dùn gan o. Because right from ìgbà tí mo tẹ̀ sí mọ̀ inú láìpẹ́ tí inú ti change. So mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. I've been struggling, struggling tí mò ń làkàkà. Ṣùgbọ́n bá mo ti wọnú Yorùbá Gidi báyìí, in fact everything yàtọ̀ ní life mi. Mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore. Mo mọ̀ ọ́ lóore. I'm now a proud owner of Marwa Kẹ̀kẹ́ Napep.
Yes,
So I'm very grateful o, ẹ ṣé o, mo dúpẹ́ o.
Bákan náà, ẹ lè máa béèrè pé báwo wá ní ti Mr. Délé Akínyẹlé. Ẹ sọ bí tó dé dúró.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣọ́ọ̀bù tèmi náà ti dúró.
Ọjà ńkọ́?
Ọjà náà ti dúró.
Ṣé ti kọjá wọbẹ̀?
Mo ti ìjà ọjà bá mi. Mo fẹ́ jẹ́ kó sì pé ọ̀dàdà tó ń bẹ́ẹ̀ ṣe lọ gbárí ti kìíní síbẹ̀, ṣùgbọ́n ọjà ti wà.
Ajá máa wọ bá wọn. Tẹ bá fẹ́ ra ráìsì, tẹ fẹ́ rẹwà, àwọn ni ẹ pè.
Àtẹ̀ndà ni.
Kí ló?
Àtẹ̀ndà.
Àtẹ́ńdà lẹ́yìn NTA Lẹ́yìn NTA Ìbàdàn.
Lẹ́yìn NTA.
Lẹ́yìn NTA Ìbàdàn. Ẹ ké sí wọn, tẹ bá fẹ́ ra ráìsì, tẹ bá fẹ́ rẹwà, àwọn ló wà ní àwọn náà ń tà. Ọlọ́pọ̀ pọ̀ yọ. Àwọn bàbá tó ta márúwá fún wa náà rèé.
Ẹ ṣé.
Tòkó bá ń ṣọ́ lára ẹ̀ nínú abẹ́lé. Mo dàbí àtùpà tàṣídà ṣọ́bọ̀. Ẹni tó yẹ kó lò lẹ̀kẹ̀ méjì tó ń lé ọ̀kan. Orí tó yẹ kó jáde nìyẹn tàbí ìjòyè dá lọ́lá. Ẹ̀mí tó yẹ kó gùn tó ń lò 60. Ẹnu tó yẹ kó jàtà tàǹtẹ̀ kò sí lẹ́nu. Ojú tó yẹ kó ríre tàdá ṣọ́bù lójú. Ọwọ́ tó yẹ kó gbàre tà so sẹ́yìn. Ẹni tó yẹ kó jẹ́ méjọ̀ tó jẹ́ minor. Forever ọlá poverty I deny you.
Oníjà.
Tọ́lọ́run ni.
Ó sọ̀rọ̀ kẹrù ó bọ̀ lọ́rọ̀ náà.
Tọ́lọ́run ni.
Ó tóbi owúwo jágbára ayé lọ.
Tọ́lọ́run ni.
Ẹ o, Ọlọ́run mi, mo gbé ọ̀gá.
Mo gbé ọ̀gá o.
Mo gbé ọ̀gá. Arúgbó ọjọ́, mo gbé ọ̀gá.
Mo gbé ọ̀gá o.
Ọlọ́run mímọ́, mo gbé ọ̀gá.
Mo gbé ọ̀gá o.
Àtọ́bàjáyé, mo gbé ọ̀gá bàbá.
Mo gbé ọ̀gá o.
Ẹ o, Àtàbàtúbú.
Olódù ọmọ rẹ̀ o.
Àtàbàtúbú ee.
Olódù ọmọ rẹ̀ o.
Àtàbàtúbú ee.
Olódù ọmọ rẹ̀ o.
Olórí ayé aṣẹ̀dá wa.
Olódù ọmọ rẹ̀ o.
Ọlọ́run Alpha and Omega.
Olódù ọmọ rẹ̀ o.
Àní Ọlọ́run mi, mo gbé ọ̀gá.
Mo gbé ọ̀gá o.
Bàbá, mo gbé ọ̀gá.
Mo gbé ọ̀gá o.
Arúgbó ọjọ́, mo gbé ọ̀gá.
Mo gbé ọ̀gá o.
Olórí ayé, mo gbé ọ̀gá o.
Mo gbé ọ̀gá o.
Ọlọ́run ńlá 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 ńlá.
Mo gbé ọ̀gá o.
Ọlọ́run tó ju bàbá ńlá tó bí wà lọ.
Mo gbé ọ̀gá o.
Arúgbó ọjọ́, mo gbé ọ̀gá.
Mo gbé ọ̀gá o.
Orí adé, mo gbé ọ̀gá o.
Mo gbé ọ̀gá o.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi